Ẹ̀rù kí ń bá ọmọ Akin. Ṣé ń gbọ́ mi? Now, Darosha sọ pé òun ò lè súnmọ́ Mohbad, ẹ̀rù ń bà òun. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò lè súnmọ́ Mohbad, ẹ̀rù ń bà òun. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n Darosha lè wẹ Mohbad. Darosha lè fi òwú sí Mohbad létí. Darosha lè gbéyọ̀ sí Mohbad láyà. Who is fooling who? Ẹjọ́ ṣọ́dẹ̀ lọ pé wà ní. Ẹ bá mi sọ, ẹ bá mi dé. Who is fooling who? Ó dàbí ṣàmẹ́pọ̀ onírọ́ ni gbogbo wọn. So wọ́n máa ń gbàgbé gbogbo nǹkan tán ti sọ. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. Darosha sọ pé òun ń wo Mohbad ní ọ̀kan nínú ambulance. Àwọn wà ń bẹ̀ mọ́jú táwọn ń wò nú mọ́tò. Ṣùgbọ́n òun ò lè súnmọ́, ìtòrẹ́rù ń ba òun. But ó lè wẹ̀ Mohbad, ó lè wọṣọ fún, ó lè fòwú sí létí, ó lè gbéyọ̀ sí láyà. Who is fooling who? Kí ni Wùnmí sọ fún Mohbad? Sorry, kí ni Wùnmí sọ fún Sam Larry? Tí Sam Larry fi sọ pé all stations settled. Ìyẹn lásán ó jẹ́ kí Sam Larry yìí wà nú ẹ̀wọ̀n. Kí ni Wùnmí sọ fún Sam Larry tí Sam Larry sọ pé all stations settled, case closed, wọ́n ti gbé sin? Kí ni Wùnmí sọ fún Sam Larry? Text wo ni Wùnmí text Sam Larry? Ẹ bá mi pé bàbá Fálànà ṣọ́ ti gé tiẹ̀ lọ ni. All stations settled, case closed, wọ́n ti gbé sin. Somebody said àfáà ló wẹ̀ fún Mohbad tó ṣe. No, Darosha confirmed it. Ẹ lọ wo update tó ṣe. Darosha confirm pé òun lòun ṣe gbogbo environment, lòun ṣe gbogbo ẹ̀. Ó ní torí wọ́n wá bí pé kílé tó ṣe ṣe, ó sọ pé torí bàbá òun tó kú, òun ti ṣe fún bàbá òun tó kú rí. Ẹ lọ wò ó. Ẹ kàn máa, when I listen, I listen and pick points. Mo máa sọ fún yín, mo ń ṣe ẹni tó kàn máa ń wo nǹkan tó kàn máa type. I listen and I pick points. Mo dẹ̀ sọ fún yín, gbogbo kíní náà tí n bá ti sùn, ó tún máa flashback. Nǹkan tí lágbájá sọ, nǹkan tí tàmẹ̀dù sọ, màá sáré mú pépà, màá jọ̀ tẹ pé ok, màá lọ tún fídíò yẹn wò. Darosha kọ́, ẹ lọ ka update ẹ̀. Ó lóun lòun wẹ̀ fún, òun lòun fi òun sí létí because ìgbà tí bàbá òun kú, òun lòun ṣe. Yeah, probably, ṣe ń gbọ́, ó wá lè jẹ́ nǹkan tó pe àfáà yẹn fún nìyẹn lóòótọ́. Bí àfáà ló ṣe, bó ṣe pé àfáà ò ní fẹ́ dúró pé òun lòun ṣe, ìtorí àfáà ìkà náà, àfáà elépè tó sọ pé wọ́n fẹ́ tó ní kó wá fá orí olórí tí ò béèrè pé ọmọ ẹ̀ bàbá ẹ̀ ń kọ́. Mo dẹ̀ mọ̀ pé ìyá Mohbad wà ń bẹ̀. Ìyá Mohbad rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Mo ti gbọ́n sí, ó possible kó jẹ́ àfáà, but Darosha ló fẹnu ara ẹ̀ sọ. Ẹ lọ ka update ẹ̀ yẹn. Ó sọ pé òun lòun wẹ̀ fún, òun lòun ṣe gbogbo ẹ̀ because bàbá òun tó kú, òun lòun ṣe ńgbà tó kú. Ṣe rántí tí gbogbo wa sọ pé ṣé gbókùgbókù, ṣé Darosha ti ń pààyàn rí ni tó fi mọ bó ṣe ń embalm? Ó lóun lòun ṣe local embalmment yẹn. Ó ní because ìgbà tí bàbá òun kú, òun lòun ṣe, àbábùrò ẹ̀dẹ̀ ló kú. Ó ṣàṣọ pé èèyàn kan kú fóun, òun lòun ṣe. Facebook love and like tó bá flag fídíò yìí, àní ṣe mọ́ o. Exactly, mo believe yín. Àfáà náà ṣe nǹkan bẹ̀ because nǹkan tó dàbọ̀ ṣe pàfáà yẹn ni. So nǹkan tí mo ṣe ń sọ fún yín nìyẹn pé wọ́n ti plan láti sin Mohbad. Ṣẹ́rí Ọlọ́run tó yọ wọ́n ni pé bàbá Mohbad wá, tán ọmọ epo máa tẹ̀lé wọn wá. Náà ẹ jẹ́ kí n sọ reason fún yín. Ṣe mọ̀ pé tó wẹ́ pé bàbá Mohbad wá, wọ́n á sin Mohbad, àdẹ̀ní gbọ̀n kankan. Ẹ kàn rí pé gbogbo wọn travel ni, àkọ́ máa wá Mohbad kiri ni. Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ ti dé tí Sam Naira Marley náà ti sọ rí pé orí Mohbad ò pé, wọ́n lè sọ pé ibi tó ti ya wèrè ló ti rìn lọ, àdèmá gbàgbé ẹ̀ síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ mo ti sọ fún yín láàárọ̀ yẹn. Ṣe mọ̀ pé Wùnmí tó ní kí lọ́ọ̀yà wá, kí lọ́ọ̀yà wá máa yí ìwé, wọn mọ̀ pé ó máa yí sí gbogbo eléyìí. Wọ́n fẹ́ ṣe Mohbad ló kú òru ni. Ọlọ́run tó yọ bàbá Mohbad ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad pàtó sọ pé kó sọ pé kí bàbá Mohbad padà, ipe kò sí nǹkan kan mọ́. Because tí ò bá ṣe bẹ́ẹ̀, ó ẹ ṣe ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wò mí, tí ò bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní pé àáfàá kó wá lóòótọ́. So wọ́n fẹ́ sin bọ̀bọ́ yẹn kọ́ ṣe ló kú òru. Ṣe mọ̀, wọ́n máa ti gbé owó fún gbogbo wọn.
They never wanted to put it out there ipe Mohbad kú pàpà. Àìmọye èèyàn tó ń rìn lọ dàn ní Nàìjíríà tó máa ní wọn ò rí o, tá bá máa fi rojọ́ rojọ́, ó ti tán nìyẹn. Ó lè jẹ́ ìkúlé yẹn gan ló máa sín sí. Wùmí akọ̀dẹ̀ pé bàbá akọ̀ pé bàbá Mohbad pé ọmọ yín ti kú sí yẹn, jẹ́ kí n ṣe nǹkan fún yín, ẹ gba 50 million yìí kẹ́ máa fi tọ́jú ara yín. Inú gbogbo wa náà dùn pé ó tọ́jú bàbá ọkọ ẹ̀, ó tọ́jú gbogbo wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín sí yẹn. But Ọlọ́run tó ń dáná nídìí àrò tí ò kúrò ń bẹ̀, ó jẹ́ kí bàbá Mohbad jẹ́ ká máa lọ mí padà. Ṣé ń gbọ́ mi? Ẹ tún bá mi dè yẹn o. Ìgbà tó rí pé plan yìí ò work, ṣé ń gbọ́ mi? Darosha sọ pé òun ra pósí ní mortuary because Darosha sọ pé òun lòun ra pósí. Ẹ máa gbọ́ o. Ẹ tún bá mi dé irọ́, ẹ bá mi dé irọ́ Darosha mọ́lẹ̀ o. Ṣé mi pé Darosha sọ pé inú ambulance ni Mohbad sùn mọ́jú? Darosha tún wá ń sọ fún wa pé òun ò mọ nǹkan kan pa ẹ o. Ó sọ pé òun kàn fún ẹni tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì lówó ni pé àti pósí àti kán bá wọn sin Mohbad òun fún, ó lóun ò mọ nǹkan kan. Ṣe tí pé Darosha náà ti parọ́? Darosha sọ pé inú ambulance lòun wà táwọn ń wo Mohbad níbi tó tẹ sí níta. Darosha yẹn náà ló ti sọ pé ẹni tó ń ṣọ́ ibodè òkú lòun fún lówó kó lọ ra pósí. Ó ní mo wá bi Darosha yẹn pé ẹ jọ gbogbo yín tẹ̀ ń wò mí, yín tẹ̀ wá Nàìjà, mi ìmọ̀ bí ó ti change o, ṣé wọ́n ti ń ta pósí ní mọ́ṣúárì ni? Ẹ jọ̀ọ́ ẹ bá mi dáhùn, ẹ̀yin tẹ̀ ń wò mí tí yín á da, ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbọ́mọ sí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti ń ta pósí ní mọ́ṣúárì ni? Ṣe tí pé Darosha náà ti parọ́ mẹ́ẹ̀? Mo ti sọ fún yín, gbogbo nǹkan tí gbogbo wọn ń sọ kò align because onírọ́ ni wọ́n, wọn ò ní memory, they are all daft. Wọn ò ní memory because tó bá ní memory ni, Darosha ti sọ fún wa pé ìta ni Mohbad sùn mọ́jú, ó dẹ̀ ti sọ pé ó fún wọn lówó kó fi ra pósí kó dẹ̀ fi sin Mohbad. Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n ta pósí ní mọ́ṣúárì, oní mọ́ṣúárì tó ti ń deal pẹ̀lú òkú tipẹ́tipẹ́, amọ̀rú pósí tó máa tà. Ṣé Darosha lọ wú òkú kan, ó lọ wú òkú jáde ní Àtàn cemetery ni tó jí pósí? Darosha jí pósí, Darosha jí pósí. Ìtòrọ́ jẹ́ kó yé wa pé mọ́ṣúárì gangan sọ pé àwọn ò ta pósí fún Darosha. Darosha jí pósí látàn. Bọ́ síta kó wá sọ fún wa, ṣé o lọ jí pósí látàn ni? Darosha, ṣó tí ń pààyàn sẹ́kù níbi tó ń gbé ni tó fi rí pósí gbé ń bẹ̀? Darosha, Darosha gbókúgbókú, ṣó tí ń ta pósí ni àbó lọ jí pósí látàn cemetery ni? Kí ni wọ́n fẹ́ fàyọ ní gbogbo àlàyé tí mo ṣe fún yín? Ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé wọ́n orchestrate òkú Mohbad ni. Ọlọ́run tó jẹ́ káṣírí wọn máa tú síta báyìí ni pé bàbá Mohbad lọ sí sin yẹn. Ibi tí mo ti ń sọ fún yín pé ẹ mọ̀ pé wọn ò mọ̀ pé bàbá Mohbad ń bọ̀. Tó bá mọ̀ pé bàbá Mohbad ń bọ̀ ni, wọ́n á ti clear. Ẹ bá mi love and like, wọ́n tún ti ń flag. Ṣé ẹ ń gbọ́ mi? Tó bá yẹ pé bàbá ọmọ pé bàbá Mohbad ń bọ̀ ni, wọ́n á ti clear, wọ́n á ti tidy up gbogbo necessary places. Number one ni pé òkú tí ṣàrẹ̀ pé bàbá Mohbad sọ pé òun lọ síbi tó wà tọmọ òun ti máa ń sọ̀rọ̀. Wọn expect bàbá Mohbad. Bọ́n ṣe rí bàbá Mohbad, òun ló ń mú mi tó sáré lọ bá bàbá Mohbad tó sọ pé bàbá wọn ti pa o, ẹ máa gbé lọ sí Èkìtì kẹ́ lọ sí. Wùnmí máa mọ̀ ju òkò yẹn sí bàbá Mohbad. Ó mọ̀ pé ẹ bá wa bí Wùnmí pé ṣó ti rí irú iṣẹ́ yẹn lọ́wọ́ bàbá Mohbad rí? Ṣé bàbá Mohbad ti ṣe oògùn lójú ẹ̀rí ni? Because bàbá Mohbad jẹ́ kó yé wa pé all the time ìgbà tí Wùnmí wá sunkún báwọn pé òun wá ọmọ. Ṣé ń gbọ́ mi? Wùnmí ti lóyún sínú, Wùnmí wá ọmọ because wọ́n ti plan pé wọ́n fẹ́ gba gbogbo will Mohbad ni. Wùnmí ò love Mohbad, Wùnmí ò love Mohbad. When Wùnmí settled with Mohbad, Wùnmí lọ síbẹ̀ torí nǹkan tó máa jẹ ni. Bó ṣe ń pọkọjayé kiri nìyẹn. She never loved Mohbad. Ẹ̀yin tẹ́ ti wà nù fẹ́ rí, tẹ́dẹ̀ yìí wà nù fẹ́ tẹ́ ń fi ọkọ yín, ẹ̀yin tẹ́ tí ìfẹ́ ti bò lára, tẹ́ máa wà deeply in love, ẹ bá mi sọ fún mi, ṣé gbogbo ìwà Wùnmí, is it true definition of love? Is it true definition of love? Ẹ sọ fún mi. Now, ṣé ń gbọ́ mi? Ibi tí mo ti sọ fún yín pé wọ́n fẹ́ gbé ọmọ yìí sí, wọn expect bàbá Mohbad rárá. Now, ṣe rántí pé bàbá Mohbad ní bóun ṣe wọlé, Wùnmí sọ pé ah, daddy wọ́n ti pa, ẹ máa gbé lọ sí Èkìtì kẹ́ lọ sí. Wùnmí jú ó pàrọwà fún bàbá ni. Ó mọ̀ pé tóun bá sọ yẹn, kò rí nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bàbá rí. Ṣé ń gbọ́ mi?
Ó mọ̀ pé bàbá máa sọ pé no. Ó mọ̀ mọ́ fìyẹn gáìdá rẹ̀ pé nǹkan tó dẹ̀ ń sọ lẹ́ni nìyẹn sì ṣe mọ̀. Ó sọ pé ṣé tó bá jẹ́ pé òun lòun pa, ṣé òun máa sọ fún bàbá kó lọ rú ọmọ yẹn? Ó ní kí bàbá lọ ro. Bàbá ní kí lòun fẹ́ lọ ro fún òun, mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, òun ò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Wùnmí mọ̀mọ́ sọ pé kí bàbá lọ ro because wọn kò expect pé bàbá máa wọlé wá síbẹ̀ yẹn. So bàbá ní bóun ṣe wọlé, Wùnmí ló kọ́kọ́ dìde wá bóun. Daddy, wọ́n ti pa, wọ́n ti pa, ẹ máa gbé lọ sékìtì kẹ́ lọ ro. Ọlọ́run dẹ̀ ló yọ bàbá yẹn. Òun náà bá forí kó skibọ̀ ni because bí aká ló ń gbé lọ ni. Is their word against the man's word. Bàbá yẹn nìkan ló wà ń bẹ̀. Àfi tọ́lọ́run bá kó sí kọ́nu wọn nú. Even àtẹni tó bá witness nǹkan tó bá lóun fẹ́ sòótọ́, wọ́n máa pa ni. Ọlọ́run ló ní kí kókù Mohbad má sùn. Bí aká ní bàbá yẹn gbé ọmọ yẹn gan ni. Is their words against that man's words. Wọ́n ní bàbá ló pa ipò yìí mí. Wọ́n lóyìn mí. Wọ́n lòun ló pa. Wùnmí á wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Gbogbo fọ́tò tó ń jù síta, wọ́n á máa jù síta. Bàbá ló pa o, bàbá máa ń bú mi, bàbá máa ń ṣépè fún mi, bàbá gbé girlfriend wá. But Ọlọ́run tó yọ bàbá yẹn ló ní kí bàbá yẹn má gbé òkú yẹn lọ wo. Ẹ wá tún bá mi, ẹ bá mi dè yẹn mọ́lẹ̀. Ṣàbẹ̀ pé mo sọ fún pé wọ́n mọ̀ pé bàbá ń bọ̀, bàbá wá gun òkè lọ. Ṣàpẹ́ tó ẹ jẹ́ ká sọ tòótọ́ náà, a máa wo crime scene níbí báyìí náà. Tí crime bá ṣẹlẹ̀ nílùú ìsìn, ẹn tó suspect, ẹn tó pa èèyàn yẹn àbí suspect, ó máa tidy up, ó máa tidy up. Àwọn ọlọ́pàá yìí máa wá o, but ó máa tidy up because but àwọn ò mọ̀ pé bàbá máa wá. Wọ́n dẹ̀ mọ̀ pé ìyá Mohbad daft. Wọ́n mọ̀ pé kò lè lọ sókè, ibi tó bá ní kó jókòó sí ló máa ń jókòó sí. Ó daft gan torí nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. Ṣé ń gbọ́ mi? Bàbá Mohbad ní bọ́ ṣe bóun ṣe wọlé, òun tẹ̀ bàbá Mohbad ò tẹ̀ tún ròkó ọmọ mi mọ́ bínú ilé wọn ṣe rí. Bódà bí bàbá yẹn kọjá kò rí ibi tó gbọ́mọ sí. Bàbá ní òun kọ lọ sókè straight bó ṣe sọ pé Mohbad ti kú. Òun ò believe, ó lóun lọ síbi tóun àti ọmọ òun ti máa ń sọ̀rọ̀ lókè nínú yàrá. Bàbá nígbà tóun débẹ̀, òun bá duvet cover tó ti sókè fẹ́ jẹ́ lórí ṣé nílẹ̀ lẹ́ni àbórí bed, mo ò mọ̀ mọ́. Bàbá yẹn lóun wò báyìí, ah, olóhùn ó ní ibi bàbá yìí ń wò ó, náà wá pé òun pé daddy ẹ máa bọ̀, ó wà ń bí báyìí. Ó dàbí wọ́n rántí pé aṣọ ẹ̀jẹ̀ wà ń bẹ̀, bọ́ wọn mọ̀ pé bàbá ti raṣọ ẹ̀jẹ̀. Wùnmí abiyamọ ni ẹ́, ó dẹ̀ gbé ọmọ dání. Èmi ò ever ṣépè fọmọ ẹ o. Mo ti sọ, mo dẹ̀ tún tún sọ. Lọ gbébi tí mo bá ti ṣépè fọmọ ẹ wá. Ṣùgbọ́n ọmọ ló gbé dání. Wojọ́ tó pé bàbá Mohbad tó ń ṣépè fún, ó lára ọmọ ló ń ta ẹ́. Àdàbà fọwọ́ bo tiẹ̀, ṣùgbọ́n wọ́n lè pa ọmọ lọ́mọ. Wọ́n sọ pé ẹni tó bá ń ṣe nǹkan kan kò ń fẹ́ jẹ́ kán ṣe lẹ́gbẹ̀ẹ́ tí òun. Wùnmí, báwo ló ṣe ń rò pé bàbá Mohbad máa pa Liam àbó máa pàwọ́ náà? Ìtorí ìwọ náà mọ̀ pé ìwọ náà máa ń pààyàn ni. Ó mọ̀ pé ó ti pa ọmọ ọlọ́mọ ni. Ó dẹ̀ mọ̀ pé tó bá pààyàn ó ti di dandan kóun náà kú tẹ̀lé ni. Nǹkan tó ṣe ń sọ nìyẹn pé tí nǹkan kan bá ṣe é, tó bá ṣe ọmọ ẹ̀, ó mọ̀ pé kámà ni. Kámà ni. Nǹkan tó bá ṣe ló máa gbà. Ó ń kanlẹ̀kùn, ó máa kanlẹ̀kùn fún oníkálukú, tó oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ara yẹn ló ta ẹ̀wùn mi. Ó ní ẹ máa tẹ bá pa mí bẹ ṣe pa Promise. Ẹ jẹ́ ká fi ṣèpolówó ọjà, mò ń bọ̀. Ẹ jẹ́ ká polówó ọjà, mò ń bọ̀. Bí àwọn tó ń wò mí ò gbọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ó ní tí nǹkan kan bá ṣe ẹ́, tó bá ṣe màmá ẹ, tó bá ṣe Liam. So ìwọ rí i pé tí nǹkan bá ṣe ọmọ ọ̀yàn, orí ìtara bó ṣe máa ń rí. Mo máa fẹ́ kó wọ ṣùṣù àwọn parents Mohbad yẹn, bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad olórí, ẹ má jẹ́ ṣe pé bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad yẹn ó ti jẹ dòdò kò lè sòdodo. Ẹ ti fowó ra ọjọ́ iwájú ẹ̀, ẹ ti fowó ra ọjọ́ ọ̀la ẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tún play fún yín. Ó dàbí àwọn kan wọ́n join wa late wọn. Àwọn kan wọn ò mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí n play fún yín, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀.
Hello. Bàbá.
Yes, ma'am.
Ló sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi máa tó bí burúkú ni. Ikú máa pa yín bàbá. Ikú máa pa ìyá. Ọmọ sórí burúkú ni. Sọ́kìlì ọmọ mi lè sọ ọmọ mi lè sọ promise. Ọmọ mi lè sọ ọmọ mi. Ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, ọmọ mi lè sọ ìyá. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá sí sọ ìyá yìí. Ọmọ mi lè sọ ọmọ mi. Ọmọ mi ọkọ mi àbí. Ọmọ mi ọkọ mi. Ọmọ mi
Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kí n tún play kí ẹ gbọ́.
Hello.
Yeah.
Bàbá.
Yes, ma.
Ìyá ló sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi máa tó bí burúkú ni. Ikú máa pa yín bàbá. Ikú máa pa ìyá mi. Ọmọ sórí burúkú ni. Sọ́kìlì àwọn ọmọ ìṣẹ́ ọmọ mi wọ́n ṣe promise. Tí àwọn ọmọ ìṣẹ́ ọmọ mi. Tí àwọn ọmọ ìṣẹ́ ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá tí àwọn ọmọ ìṣẹ́ mi náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tuntun ìjọ yìí. Tí àwọn ọmọ ìṣẹ́ ọmọ mi. Ọmọ ọmọ mi ọkọ mi àbí. Ọmọ ọmọ mi ọkọ mi. Tí àwọn ọmọ ìṣẹ́ mi náà. Tí àwọn ọmọ ìṣẹ́ mi náà. Tí àwọn ọmọ ìṣẹ́ mi náà. Ẹ̀kọ́ máa kúkú ẹ̀ máa kú tẹ̀lé.
Ṣẹ́rí pé mo sọ kinní kan, mo sọ pé these are part of this girl's manipulative attitude. Ṣe gbọ́ statement tó sọ, ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi. Ṣé bàbá wà ń bẹ́ ìgbà tó ń pọkọ ẹ ni? Ṣé bàbá mọ nǹkan tó pa ọkọ ẹ ní? Ọmọ yìí ti kú, ẹ ti fẹ́ sílẹ̀ pé bàbá ẹ pé bàbá gan, ẹ pé bàbá gan. Ìyá oníjẹkújẹ lẹ pé. Ìyá ló sọ fún bàbá pé wọ́n ní káwọn máa bọ̀ pé ọmọ yẹn sick. Meanwhile, ìyá Mohbad mọ̀ pé ọmọ yẹn ti kú, bọ̀ kò sọ. Ó ná ní káwọn máa bọ̀ pé ọmọ sick. Meanwhile, ìyá Mohbad gan, ọkàn mi sọ pé mọ̀mọ́ pé bàbá yẹn ni ó mọ̀mọ́ fẹ́ jáṣẹ́ wọn ni. Ṣé ń gbọ́ mi? Kí wá ló mú Wùnmí tó sọ pé tí nǹkan kan bá ṣe mí, ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi, ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi? Báwo ló ṣe possible? Ṣé bàbá ló pa ni? Wùnmí, ìwọ ló wà pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀ tó fi kú. Ìwọ ló wà pẹ̀lú ẹ̀ láti 72 hours, 36 hours, 42 hours tó fi kú. Ara manipulative tactics ẹ̀ náà nìyẹn o. Ìwọ tó lọ bá bàbá pé kí bàbá rú ọmọ, ìwọ tó ní kó máa gbé lọ sékìtì, wáyé tó tún wá fi ń sọ pé bàbá fẹ́ pa ẹ́ bó ṣe pa ọmọ, bó ṣe pa ọmọ ẹ̀. Wùnmí, ò bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà, ò bẹ̀rù ijọ́ tó máa sùn tó ò ní jí mọ́, ò bẹ̀rù pọ́mọ ló gbé dání yẹn. Ẹ wo bó ṣe ń tara now. Ìgbà táwọn ilé bíi tìmọ̀ ẹ̀ tán wá pé, ìgbà tó kọ́kọ́ pé mi rí fídíò yẹn, ìgbà tí bọ̀bọ́ yẹn pé, bọ̀bọ́ yẹn níjọ́ wo ló ti bá Mohbad, ló ti bá bàbá sọ̀rọ̀ gbẹ̀yìn, pé jọ́wọ́ ló pe bàbá gbẹ̀yìn? Ẹ máa bá mi love and like. Bọ̀bọ́ yẹn pé interview ẹ̀, ìyẹn pé ìjọ́ wo ló ti bá bàbá, ìjọ́ wo ló pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó lóun ò pè wọ́n o. Ọmọ yìí, àní tó bá ka mọ́ ọkùnrin lórí, ó máa sọ pé àwọn ohun ẹni tó dàgbà jù ni. Ó wá pé she's 24. Wọ́n wá pé, wọ́n ní jọ́wọ́ ló ti rí bàbá, ló ti bá bàbá, ló ti pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó lóun ò pé o, ó lóun ò pé. Ẹ máa gbọ́ o. Ṣàbẹ̀pọ̀ ti believe pé bàbá yẹn ò dẹ̀ mọ́ record lóòótọ́. Bàbá yẹn lóun ò mọ nǹkan tó tí ó ná. Bàbá yẹn sọ pé ó ti ń bú òun ti pẹ́, ó ti ń ṣépè yẹn for 5 minutes tó ti ń ṣe. Ó nìkan náà kàn tí òun kóun tẹ̀. Ó ní bí Mohbad gan ló mú ọwọ́ òun dání tóun fi tẹ record yẹn. Bàbá ò record rí. Ṣàbẹ̀ pé tó bá mọ̀ pé bàbá ń record, kò ní pe bàbá. Kẹlẹ̀ mọ̀ pé ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò record rí láyé wọn. Tó bá mọ̀ pé bàbá ń record, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi confirm. Tó bá mọ̀ pé bàbá máa ń record, kò ní pe bàbá, because ó mọ̀ pé evidence ni. Ṣé ń gbọ́ mi? But ó ti wò pé bàbá Ọlọ́run, nǹkan tí bàbá sọ nìyẹn. Bàbá sọ pé àwọn record rí, àwọn bàbá ò understand fóònù ju kán gbọ́ orin, kán dẹ̀ pé kán pick lọ. Bàbá ò mọ bó ṣe ń record, kò dẹ̀ ṣe pé nìkan tí ó ti yé yín. Bàbá ní bí ọmọ òun ló mọ́wọ́ òun tó kàn lọ síbẹ̀. Bàbá lòun ò mọ bó ṣe ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Àwọn tí member ẹ̀ wá pé, wọ́n ní kó wá debunk èpè yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá nǹkan tó wá kọ́kọ́ bí ibi tó ti shoot ara wọn lẹ́sẹ̀ nìyẹn. Kẹ́lẹ̀ mọ́ pọ́nmọ́ ẹ̀ máa ń parọ́ gan. Wọ́n ní jọ̀wọ́ ló pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó ní mo pè wọ́n o. Ó ní mo pè wọ́n. No, fóònù bàbá Mohbad ò sí ní automatic recording. Pàmbólàmbólà mà ní bàbá Mohbad lò, kò ń ṣe àwọn latest phone báyìí, kò sí ní automatic recording. Pàmbó tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, Wùnmí pe bàbá náà. Bí Mohbad ṣe kú kó tó lọ sí inquest, Wùnmí pe bàbá náà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, bàbá máa ní gbogbo yẹn lọ́wọ́. Màá wá sọ yẹn fún yẹn ní sùúrù. Ṣé ń gbọ́ mi? So tó bá mọ̀ pé bàbá máa record, kò ní pè. Now kò mọ̀ pé bàbá record, kò mọ̀ pé àwa dẹ̀ ti gba record. Ìgbà táwọn team ẹ̀ wá pé, wọ́n wá béèrè lọ́ọ̀ pé ibi táwọn yẹn ti ṣe mistake nìyẹn, bí akáná mọ̀ pé ó máa parọ́, wọn ò ní béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n nígbà ẹ máa love and like. Wọ́n nígbà wo ló bá bàbá Mohbad sọ̀rọ̀ gbẹ̀yìn? Ó ní mi bá wọn sọ̀rọ̀, ó ti pẹ́ tí mo ti bá wọn sọ̀rọ̀. Àwọn yẹn wá ní but voice note kan lọ káàkiri tó pe bàbá tó ń ṣépè fún wọn. Ó wá ní ẹ mo pè wọ́n lánàá, mo pè wọ́n lánàá. Ẹ máa gbọ́ o, I want to say it and I quote.
Ó nítorí pé bàbá ó ń àwa blogger lówó, ó fún wa lówó ká máa ṣépè fún Liam. Ìjọ yẹn mo bọ́ta tí mo sọ pé ẹni kó gbébi ta ti tèmi tí mo ti ṣépè fún Liam jáde. Ó ní blogger kan pè lórí TikTok, ipò ń ṣépè fún Liam. Mo dẹ̀ ní kó bá mi mú fídíò blogger yẹn létà gbà tí mo wò ó. Bàbá yẹn ò ṣépè directly fún Liam. Ó ní tó bá jẹ́ pé Wùnmí ló pa Mohbad, ó ní ṣèbọn ọmọ náà ló wà lọ́wọ́ Wùnmí yẹn. Ó lóun náà mi fẹ́ sọ, ṣùgbọ́n lọ́wọ́ bàbá yẹn, bàbá yẹn ò ṣépè fún Liam. Ó dàbí kó sọ pé mo ṣe nǹkan sìn, kí sọ pé tí n bá ṣe báyìí ni kò ṣe rí fún mi. Nǹkan tí bàbá yẹn sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tíìmù wèrè, àwọn tíìmù apọkọjáyé, wọ́n yí ọ̀rọ̀ yẹn. Àbẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n sọ pé bàbá yẹn ń ṣépè. Wùnmí sọ pé torí ẹ̀ lòun ṣe pé bàbá. Ẹjọ́ kí la gbé, kí la jù, kí la order, kí ni Wùnmí serve? Ó sọ pé bàbá yẹn, everybody kàn ń jà fún bàbá ni. Ṣé mi mọ̀ bàbá rí ni? Wùnmí, ara ọmọ tí ò tàwọ́ ló ń ta bàbá, ló ń ta àwọn tó ń jà fún bàbá Mohbad, tó ń jà fún Mohbad. Ara ọmọ ló ń ta wá. Àmọ́ bàbá Mohbad rí, kí ló kàn mí? Gbogbo yín ẹ̀ bá para yín, ẹ̀ bá tìtorí owó para yín ní mọ̀lẹ́bí méjèèjì, kò kàn wá. Ipò ọmọkùnrin tó wà tó ní prospect, tó ní ọjọ́ ọ̀la tó dán tadẹ̀ tí ń rí ìjà yẹn ló ń dùn wá pé tí ọmọ ológun báyẹn tẹ bá lè pa nínú ilé yẹn, tẹ́ẹ̀dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀, ó mì pé ọmọ ológun bó ṣe máa kú nìyẹn, kọ́ ló máa jẹ́ kó kú tọ́ọ̀dẹ̀ ní rí justice. Wùnmí wá sọ pé torí àwọn blogger bàbá wọn, àwọn blogger kọ́ máa ṣépè lòun ṣe bọ́ta. Ẹ bá mi bí Wùnmí, ṣé àti ìjọ yẹn nìkan ni blogger máa kọ́kọ́ ṣépè ni? Àwọn èèyàn tí ń pàdàbí lórí ọmọ yìí ti pẹ́ ẹ̀ ó máa bọ́ta, ó ṣe jẹ́jọ́ yẹn, ó kàn wá sọ̀rọ̀ yẹn láti fi justify nǹkan tó ṣe ni. Ọwọ́ ẹ̀ bọ́, kò mọ̀ ẹ́ pàṣírí máa tú, kò mọ̀ ẹ́ pé record máa wà. Ọwọ́ ẹ̀ bọ́. Ẹ bá mi dè yẹn mọ́lẹ̀. Now, ṣé wá rí Ìbùkún ẹ̀gbọ́n Mohbad, òun náà ti wà compromise. Ìbùkún, mo fẹ́ jẹ́ kó rántí pé Mohbad láti dúró fún ẹ ìgbà tí nǹkan le, láti lè jẹ́ kí daddy yín raise owó kó lè lọ kọ́ṣẹ́ tailor ni. Ìbùkún rú ọjọ́ kan yẹn, even ìgbà tí Mohbad travel, aṣọ tí girlfriend ẹ̀ tó wà l'abroad fún, unisex láṣọ yẹn, ìwọ ni Mohbad fún. Kò sígbà tí Mohbad lọ tó bá dé, ọ̀dọ̀ ẹ ló máa ń darí sí láti wá kí ẹ. Ìfẹ́ wà láàrin yín gidi gan. Ìbùkún ẹ̀gbọ́n Mohbad, ìwọ ló ní ọ̀rọ̀ yìí. Ẹ bá mi pé Ìbùkún, gbogbo nǹkan tí Mohbad go through tó sọ fún bàbá ẹ̀ títí kan ọ̀rọ̀ ilẹ̀ ni Ìbùkún mọ̀ ń pa ẹ̀, because Mohbad àti Ìbùkún náà close. Ó ní anytime tó bá dẹ̀ lọ sí ọ̀dọ̀ Ìbùkún gbà míì, ó máa ń sọ fóun. Ìbùkún gan máa pe òun pé ṣé Mohbad sọ nǹkan báyìí fún yín? Ṣé Mohbad sọ nǹkan báyìí fún yín? Ìbùkún ní first born wọn, òun lẹ̀gbọ́n Mohbad. Ìbùkún mọ everything tó ń ṣẹlẹ̀. Ìgbà tí Mohbad tán gbọ́ pé ó kú gan, Ìbùkún support daddy ẹ̀ immediately. Ẹ bá mi pé Ìbùkún, 2.5 million Ìbùkún gbà. Tí Ìbùkún bá ní mo parọ́, kó bọ́ta. 2.5 million Ìbùkún gbà. Wọ́n dẹ̀ promise ẹ pé gbogbo machine ẹ̀ ló máa change fún. Wọ́n dẹ̀ sọ fún pé ó yìí máa gbà sí o. Bó ṣe bá Ìbùkún over nìyẹn. Mi sọ pé Ìbùkún mọ ikú tó pa o, but ó rí pé Ìbùkún support bàbá yẹn. Ìbùkún náà dẹ̀ mọ díẹ̀ nípa nǹkan tí Wùnmí ń ṣe fún Mohbad. 2.5 million lọ fún Ìbùkún. Ẹni kó challenge mi. 2.5 million Ìbùkún gbà. Wọ́n lè sọ pé wọ́n máa change gbogbo machine tó fi ránṣọ pátá, wọ́n máa establish ẹ̀ big. Ah, àwọn kan wá ń sọ pé ìṣẹ́ ló jẹ́ kó máa hùwà bẹ́ẹ̀. Many people are not born with a silver spoon, because àwọn kò kàn ní tabatrai tí wọ́n torí owó. I will never compromise the truth for money, because tó bá náwó yẹn tán, òótọ́ yẹn máa wá hàn tiẹ̀. Ẹ ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí àlìkíámọ̀. Abẹ́ gbọ́ mi. Ìjẹ́ because mo ráwọn kan tó sọ pé poverty ló fà á. No, poverty kọ́. Ẹlòmíì wọ́n kàn jẹ́ ìkà ni, wọ́n kàn ní ìkà ni, wọn ò ní bí yín sínú family tó burú. Mo máa ń sọ fún yín, kò ń ṣe ìpéyàn jẹ́ family yóò sọ pé ó máa pa yín, kò lè pa yín. Ìpéyàn jẹ́ family yóò sọ pé kò lè sell yín out. As a matter of fact gan, àwọn family gan ló ń ṣèyàn níkà jù.
Mo máa sọ fún yín pé ó pè gan kéèyàn mú ará àta mọ́ra ju kó mú family mọ́ra lọ. Ẹ bá mi pé ẹ̀gbọ́n Mohbad Ìbùkún, 2.5 million lówó tó kọ́kọ́ fún. Yes, Sister Valerie, 2.5 million lọ fún pé kó fi dákẹ́. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa change gbogbo machine ẹni kó bọ́ta. Ìbùkún máa sọ̀rọ̀ mọ́. Ìjọ́ tí Ìbùkún máa update, tí mo rí update ẹ̀ ń bì kan, ó kàn sọ pé òun love àbúrò òun gan, òun love àbúrò òun gan, àbúrò òun èèyàn dáadáa ni. Kò sọ̀rọ̀ ń pa nǹkan tó ṣe Mohbad, kò sọ̀rọ̀ ń pa pé òótọ́ ni Mohbad nílẹ̀ o, òótọ́ ni Mohbad máa ń fẹjọ́ sùn pé òun àti Wùnmí máa ń jà. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi tún dè yẹn mọ́lẹ̀. Now mo wá fẹ́ bọ́ sí orí Bàbá Fálànà. Bàbá Fálànà, ìgbà tí mo máa fi bí mi, tí mo máa fi jí láyé mi, tí mo máa fi mọ ẹni tó ń jẹ́ Fálànà, àmọ́ pé is a man of integrity, is a man tó jẹ́ pé tó máa sọ pé Fálànà ló máa dájọ́ yìí o, àṣebí mama sáré helter skelter ni. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Wùnmí lọ bá Bàbá Fálànà, Bàbá Fálànà rò bí pé òun fẹ́ jàjà pro bono ni, ìjà tó ní gbowó tó máa jàjà yẹn tán kó tó gba nǹkan kan pro bono. Ṣé ń gbọ́ mi? Because of nǹkan tí Wùnmí jẹ́ kó yé Bàbá Fálànà ni pé Naira Marley àti Sam Larry ló pa ọmọ yẹn ìtorí royalties. Àwọn ọjà táwọn sáànù yẹn dẹ̀ máa ń fẹ́ jà nìyẹn, because wọ́n mọ̀ pé Mohbad ní owó, ní ogún, then gbogbo ibi tó ti ń stream orin ẹ̀. Narrative tí Wùnmí lọ fún Bàbá Fálànà ni Bàbá Fálànà ṣe sọ pé òun fẹ́ gba iṣẹ́ yẹn. Now gbogbo àwọn tó ń sọ pé Bàbá Fálànà kọ́, wípé ìyàwó Bàbá Fálànà ló gba ẹjọ́ yẹn, Bàbá Fálànà ni. Màá wá bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lọ́sàn yìí. Ẹ̀yin other bloggers tẹ́ máa ń pe bàbá, ẹ lè lọ pé bàbá kẹ́ confirm nǹkan tí mò ń sọ yìí. Ṣẹ̀rí nígbà tí Mohbad kú, kó tó sọ̀rọ̀ inquest rárá, ẹ dẹ̀ lè lọ confirm nǹkan tí mò ń sọ yìí náà pẹ̀lú bàbá, kó tó sọ̀rọ̀ inquest rárá. Ṣé ń gbọ́ mi? Wùnmí ló kọ́kọ́ pe bàbá ìgbà tí gbogbo ẹ ti lọ. Sorry, wọ́n ti sọ̀rọ̀ inquest, but wọ́n ti lọ sí inquest. Ṣé ń gbọ́? Wọ́n ti sọ̀rọ̀ inquest, but wọ́n ti lọ sí inquest. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti sọ̀rọ̀ inquest, but àti ìbẹ̀rẹ̀ inquest yẹn. So kó tó bẹ̀rẹ̀ inquest yẹn, ẹ bá mi pé Wùnmí, kẹ́ bá mi pé àwọn bloggers ẹ̀. Ṣé Wùnmí pé bàbá àbí kò pé bàbá? Ẹ bá mi pè é. Wùnmí pé bàbá, ó ní kí bàbá jọ, òun fẹ́ jẹ́ kó fa òun mọ́ra. Ẹ pé Wùnmí kó wá sọ pé mò ń parọ́. Bàbá wa bí pé ṣé nígbà tọmọ mi kú tán tí ò fún ọmọ mi láyọ̀ látàárọ̀ dalẹ́ rí, ìgbà tọmọ mi kú tán ló wá ní kí n fà ẹ́ mọ́ra. Bàbá ní mo ti gbọ́ o. Ó lóun fẹ́ wá rí bàbá. Ṣó ti yé yín? Ipò òun fẹ́ wá sọ káwọn ẹ mọ̀ káwọn tó káwọn ṣe dáadáa, ó fẹ́ tún ọmọlúwàbí ẹ̀ ṣe pẹ̀lú bàbá. Bàbá wa ní mo ti gbọ́ pé mo wà ní Kòròdú, tó bá fẹ́ wá, you are welcome, but tó bá ń bọ̀, sorry, bàbá ní àwọn wà ní Kòròdú. Bàbá ò tí sọ yẹn. Bàbá sọ pé àwọn wà ní Kòròdú pé kó máa bọ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ dè yẹn mọ́lẹ̀. Bó ṣe pé kánú pé bàbá lè ní the second day, mo ti sọ̀rọ̀ eré àfitẹ́ ìbá wọn ti mọ́. The second day, Fẹ́mi Fálànà, mo sọ pẹ̀lú full chest mi, kó gbé mi lọ court tó bá ní òun ò pé bàbá. Nọ́mbà ẹ̀ wà ń bẹ̀, time tó pé wà ń bẹ̀. Tó bá lóun ò pé bàbá, Fẹ́mi Fálànà, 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 the second day, Fẹ́mi Fálànà pé bàbá, ó láwọn fẹ́ rí bàbá. Bàbá wa sọ fún pé Wùnmí náà ti pé òun pé òun ń bọ̀ ń bí. Ó ní tẹ́ bá kúkú ń bọ̀ ń gbà yẹn, ẹ̀yin àti Wùnmí lè wá, ṣùgbọ́n ẹ máa lọ through lọ́ọ̀yà mi. Ìyẹn ni lọ́ọ̀yà Ṣàjàmbélì tí African TV gbà fún bàbá tẹ́lẹ̀. Ẹ bá mi máa dé mọ́lẹ̀, ẹ bá mi máa dé mọ́lẹ̀, kẹ́ máa ṣe àìkọ̀ǹkọ̀, ẹ bá máa love and like. Ó ti ń rẹ̀ mí, ó ti ń rẹ̀ mí. It is well. Ṣé ń gbọ́ mi? Ìtorí ẹ̀ ni mo ṣe gbà pé Fálànà ló ń handle case yẹn, because tó bá yẹ pé ìyàwó Fálànà ni, òun ló máa pe bàbá. Fẹ́mi Fálànà ló pe bàbá. Yes. Ìjọ́ kejì tí Wùnmí pe bàbá ní Fẹ́mi Fálànà náà wá pe bàbá. Ṣé ń gbọ́ mi? Ó ní òun fẹ́ wá rí bàbá. Bàbá wá ní Wùnmí náà sọ pé òun fẹ́ wá rí òun, ipe kọ́ kúkú parapọ̀ kọ́ lọ through lọ́ọ̀yà àwọn káwọn ní meeting. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now, ìgbà tó ti wá gbọ́ lọ́ọ̀yà, wọn ò wá lọ mọ́, wọn ò wá pe bàbá mọ́ ká tó wá lọ sí inquest. Now, kí mo fẹ́ sọ fún yín, rírí tó fẹ́ lọ rí bàbá, wọ́n fẹ́ gbé 50 million lọ fún bàbá ni. I am telling you with truth. Free. 50 million ló fẹ́ gbé lọ fún bàbá before the inquest. Bóyá Kan African TV ò wá ti sọ fún bàbá ńgbà yẹn pé kó má dẹ́yìn kankan lóhùn, pé kó máa lọ through lawyer. Bóyá wọn ò bá gbé fún bàbá kí bàbá náà wá gbà mí mọ́ o. Ṣùgbọ́n 50 million ló fẹ́ gbé lọ fún bàbá ńgbà yẹn. Wọ́n fẹ́ settle out of court. Ẹ kàn rí bàbá pé bàbá máa bọ́ta ni a sọ pé tẹ bá wá justice ẹ máa wá o, ṣùgbọ́n wọn advice pé kán lọ sin ọmọ òun. Ṣé ń gbọ́ mi? Bàbá ò mọ̀ pa 50 billion yẹn o, but Ọlọ́run tó máa ń ṣiṣẹ́ dáadáa fún wa náà, òun ló sọ pé kí African TV wà pẹ̀lú bàbá ń gbà yẹn. Àwọn fipá àwọn máa bá bàbá sọ̀rọ̀ wọn nà wọn ni wọn ò mọ̀ pé African TV ó ti gba lọ́ọ̀yà fún bàbá ìgbà tó sọ pé wọ́n lọ sí inquest. Sorry, African TV kọ́ ló gba lọ́ọ̀yà, mo sorry, ẹ má bínú. Ẹni tí bàbá ti kan lé fún rí, tó ti ṣiṣẹ́ fún rí, ṣẹ́ ń gbọ́, òun ló sọ pé òun máa voluntarily ṣiṣẹ́ fún bàbá as lọ́ọ̀yà. Lọ́ọ̀yà nìyẹn, bọ̀ tó dàbí lọ́ọ̀yà charge and bail ni, torí kò mọṣẹ́. Ṣé ń gbọ́ mi? African TV ò tí ì wọnú ẹ̀, ṣó ti yé yín? Lọ́ọ̀yà yẹn òun ló voluntarily, kò ṣe pé bàbá lọ pé bàbá ti kanlé fún rí, wọ́n ti kanlé fún, wọ́n máa ń ṣiṣẹ́ fún lọ́ọ̀yà yẹn dáadáa. Lọ́ọ̀yà yẹn ló kàn sọ pé since tó ń lọ fún inquest, tí ẹ mọ̀ gbogbo wa yóò tẹ̀ tí adẹ̀ tí máa dáwó solicitor fún bàbá ńgbà yẹn. Ẹ̀ tó ń kanlé fún yẹn, ṣé ń gbọ́? Ẹ̀ tó ń kanlé fún yẹn, ṣé ń gbọ́? Òun ló sọ pé ó wá jẹ́ lọ́ọ̀yà, òun ló kàn sọ pé voluntarily òun máa ṣiṣẹ́ yẹn. So bàbá wa ní kán lọ rí, ó dàbí bàbá pé máa yẹn náà ọ̀ tí pé bàbá ní kán lọ rí, kán wá wá. Àwọn fi pé bàbá ò ní lọ́ọ̀yà, káwọn sáré kó 50 million fún bàbá, kán dẹ̀ ní wọ́n ti settle amicably pé well, tíjọba bá fẹ́ wá ṣe mọ̀ pé ìjọba náà dẹ̀ ti compromise, wọ́n kàn dẹ̀ ní àwọn òbí ẹ̀ ti ní kán lọ sí. That was the plan. But Ọlọ́run ló ní kí bàbá sọ pé kán lọ through lọ́ọ̀yà. Ẹbí bàbá pé ṣán pé bàbá mọ́ látijọ́ yẹn, wọn ò pe bàbá mọ́, wọn ò pe bàbá mọ́. Ẹ tún bá mi dè yẹn mọ́ bẹ́ẹ̀. Bàbá Fálànà, all my life when I've known you, I've known you to be a man of integrity. Mo wá rí i pé you are overrated. We have a lot of sons that are not even up to your age, that they do more, more than what you can do, Baba Falana. But unfortunately, you have been compromised. Because Thomas sọ pé Falana máa go ahead with this case, gan máa ní irọ́ ni. Because immediately tó ti rí pé case ti wà messy, I thought you would have stepped back. I thought you would have sent me to go to another colleague of yours. But reverse is the case. Instead, ẹ ń gbé lẹ́tà òfò, lẹ́tà òfò. Ẹ ń gbé yẹn sókè, ẹ sọ pé ẹ fẹ́ fi sọ àwa tá à ń sòótọ́. How is that possible? Ṣé ìgbà tí Sowore ń bú government? Ṣé ẹ sue Sowore ń gbà yẹn? Ṣé ìgbà tẹ́yìn gan bú government? Ṣé government sue yín, Bàbá Fálànà? Tẹ́ fi wá fẹ́ sue èmi pé torí pé mò ń wá justice fọmọ tí Wùnmí pa. You have always been a human rights activist with integrity, but reverse is the case in this Wunmi's case, Baba Falana. Ẹ wá fẹ́ jẹ́ kí n believe nǹkan táwọn èèyàn sọ fún mi. Uncle mi Oríyọmí, tí yín á dá ọmọ òbí mo bú yín o. Uncle mi Oríyọmí, you know I love you. Allege ni o. Ṣé mo gbà tí bàbá lọ bá Oríyọmí? Tí Mr. Oríyọmí sọ pé àwọn ò gbàṣẹ́ yẹn mọ́, ṣe pọ́n ti gbà tẹ́lẹ̀, but wọ́n sọ pé àwọn ò gbà mọ́ níwájú Ọlọ́run àti ènìyàn. Èèyàn mẹ́ta, one from the law section ní Nàìjíríà, èèyàn mẹ́ta ló pè mí, ló sọ fún mi pé Bàbá Fálànà ló pe Oríyọmí. Allege ni o.
Uncle mi Oríyọmí, you are out of this o, but I know you might come out and say it's not true, but nǹkan tí mo gbọ́ nìyẹn. But mo bú àwọn people yẹn tí mò ń jà fún bàbá Fálànà, mo ní no, he won't do that. But ṣé wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, ó ti jẹ́ kí n believe. Wọ́n sọ pé bàbá Fálànà ló pe Oríyọmí pé òun wà bẹ́ẹ̀ fún Oríyọmí nígbà ṣòro, ipa kí Oríyọmí drop case yẹn, ipe ṣé Oríyọmí fẹ́ máa fi igba gbága pẹ̀lú òun nílé ẹjọ́ ni. Allege ni o, ṣùgbọ́n ṣẹ̀mẹ́pọ̀ tí ń jọra wọn. Gbogbo yín ṣẹ̀mẹ́pọ̀ tí ń jọra wọn. Ẹ bá mi máa dé. Mi ìbá má sọ̀rọ̀ yìí síta because àtìgbà tó Oríyọmí ti drop case yẹn ni mo ti gbọ́rọ̀ yẹn. Èèyàn mẹ́ta ló pè mí, ṣùgbọ́n mo dá wọn lóhùn. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi máa dé sẹ́. Èèyàn mẹ́ta ló pè mí. Wọ́n ní Fálànà ló pe Oríyọmí. Allege ni o, ṣùgbọ́n tí ń jọra wọn. Wọ́n ní Fálànà ló pe Oríyọmí pé kó rántí ìgbà tí Jeremiah àbí kí ló kọ bàbá yẹn, Timothy, òun gbà tán ni, àwọn dẹ̀ gba justice. Ó ní ṣó wá fẹ́ máa fi gbàgbàgbà pẹ̀lú òun nínú ẹjọ́ ni. Ó ní kó drop ẹ̀. Ṣàmẹ̀pọ̀ tí ń jọra wọn? Ẹ mọ̀ nǹkan tí mo ṣe fẹ́ sọ pé ṣàmẹ̀pọ̀ mo ní mo ti gbọ́ látijọ́ tí mi sórí ọmọ sọ pé àwọn ò ṣe mọ́, but mi bú ẹnìyẹn, mo ní kò possible. But nǹkan tí Fálànà wá ń ṣe iṣẹ́ ipò tí ń jọra wọn. Kí ni mo tí ì sọ? Kí la tí ì sọ tó sọ pé Fálànà fẹ́ pè wá lẹ́jọ́? Ipe ẹ máa gbọ́ o, Fálànà ò pè wá lẹ́jọ́ pé à ń wá justice o. Fálànà ń sọ fún commissioner of police pé kó pè wá lẹ́jọ́ pé àwa ń bully Wùnmí. Ẹ bá mi mú síta ibi tó ti ta ti ń bully Wùnmí. Ara abiyamọ ló ń ta wá. Fálànà, ṣe bí wọn náà bímọ. Ṣòwò rẹ lẹ́nu gbígbẹ. Ṣòwò rẹ, mo ní mo fẹ́ bú ẹ because ọmọ ìlú mi ní ẹ. Ṣé ìdíyẹ máa ń jẹ fún ara wọn ní Ṣòwò rẹ? Ọmọ ọ̀làjẹ ní ẹ̀. Àbájọ náà gbogbo tó ti ń struggle bọ̀. Ṣé mo bí tí mo ti like Ṣòwòrẹ́ yìí? Mi mọ̀ bí agbègbè yín rántí. Ṣe rántí àwọn meeting kan mọ́ tó wà lórí oyè ńgbà yẹn, president kan báyìí, Ṣòwòrẹ́, wọ́n wá lọ sí meeting yẹn. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi rántí tí Ṣòwòrẹ́ fi yarí pé wọn ò ní ṣe meeting yẹn, ipe torí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n pẹ́ dé, àwọn politicians ni wọ́n fẹ́ wá ṣe meeting pẹ̀lú àwọn ará Amẹ́ríkà. Ṣé gbogbo yín rántí? Ó ti pẹ́, years back ni. Mo wá wo fídíò yẹn, mo ní ta ni bọ̀bọ̀ yìí? Wọ́n ní Ṣòwòrẹ́ ni. Mo follow ẹ̀, mo lọ follow ẹ̀, mo dẹ̀ tẹ̀lé, mo dẹ̀ like gbogbo nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n mo wá rí pé Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀. Tọ́lọ́run ò bá padà lẹ́yìn ẹ̀, ó wá sọ èmi di celebrity lórí dead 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 page yẹ. Ó wá èmi ló wá ń gbé èmi Sahara, odindi Sahara, odindi Sahara. Èmi ní Sahara wa ní New York. Thank you, Google boy. Ìgbà tí Ṣòwòrẹ́ ń jẹ́ Ṣòwòrẹ́, orí òótọ́ ló máa ń wà, ó máa ń kú sórí òótọ́ ni. Àbájọ ṣẹ́ ta fẹ́ fi jẹ president nìyẹn. Ọlọ́run tí mọ̀ náà ni ò ṣe jẹ́ kí presidency tẹ̀ lọ́wọ́ Ṣòwòrẹ́ ẹlẹ́nu gbígbẹ bí ẹja ṣáwá. Ìwọ wá gbé pé Bukky Jesse ń bully Wùnmí. Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́ fún yín o. Wọ́n ti bá Ìṣòwòrẹ́ náà ni. Àtọwọ́ Fálànà dẹ̀ ni. Fálànà ló ní kí Wùnmí lọ bá Ṣòwòrẹ́. Fálànà dẹ̀ ti pe Ṣòwòrẹ́ pé kó dúró fọmọ yẹn, kó support ẹ̀. Allege ni o. Ìwọ ṣàmúdá ni ó ti yé yín. Allege ni o. Fálànà ló ní kí Wùnmí lọ bá Ṣòwòrẹ́. Ẹ rántí pígbà tán pé ọ pé ẹ jẹ́ kí n lọ wá, mò ń bọ̀, máa kúkú fi wọ̀nyẹn ní sùúrù. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ ṣáà ó dànù, ẹ ṣáà ó dàn fún mi. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni. Ṣé mo pé máa fi nǹkan wọ̀nyí pẹ̀lú kinní ni? Mò ń bọ̀. Ṣé bí ló wà? Now, ẹ wo slang yìí, ibẹ̀ lẹ́tí máa mọ̀ pé Ṣòwòrẹ́ ló kọ kinní. Ẹ wo slang, ẹ wo gbà tí Wùnmí fẹ́ ṣe conference, ṣẹ́ tí rí "Take it back"? Ta ló máa ń lo slang yẹn? Ẹ bá mi kọ́, ẹ̀yin tí Instagram, ṣẹ́ tí rí "Take it back"? Ta ló máa ń lo slang yẹn? "Take it back." Mo fẹ́ mọ̀ pé bí ẹ̀yin tẹ mọ̀wé lẹ́ ń wò mí. Ta ló ní slang yẹn? Ló ń bọ̀. Ta ló ní slang yẹn? "Take it back." Ṣẹ́ tí rí? Ṣòwòrẹ́ ló ní slang yẹn. Ẹ lọ wo gbogbo slang Ṣòwòrẹ́. "Take it back" ló máa fi ń bẹ̀rẹ̀. Ṣòwòrẹ́ ló ní slang yẹn. Òun ló kọ kíní fún mi tó ní kó lọ post ẹ̀.
Take it back. Sowore ló ní slang yẹn. Take it back. Sowore ló ní. Sowore ló bá kọ́. Sowore ló gbé síta. Ìgbà tó bá wá ṣe conference yìí, ó wá jẹ́ beer parlour conference. Wọ́n wá tutọ́ síra wọn lára. Sowore ló ní take it back. Thank you. Sowore ló ní. Ṣẹtiri. Òun ló kọ́ fún Wùmí. Ṣe pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Màá wá fi nǹkan kan wọ̀nyí sìn. Anything tí Wùmí bá ti wá gbé, a lọ ṣe ẹ̀. Nǹkan tí Wùmí ń sọ fún, àwa máa gbé sórí blog ẹ̀. Èmi, àwa tó jẹ́ pé ńgbà yẹn, hey, Sahara Reporter, odindi èmi. Ṣe pé mo ti fún ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ lọ fi nǹkan wọ̀nyí ni o. Mo ń bọ̀. Ah, wọ́n dẹ̀ send kíní yẹn sí mi o. Ó wá jẹ́ pé dead blog Sowore, èmi ló fẹ́ fi gbéga. Ẹ wò, ẹ wò nǹkan tó kọ. Ó ní UK based blogger. Ẹ jẹ́ kí n kà fún yín, ẹ lè rí. Ẹ wo Sahara Reporter, èmi ló wá fi ń dí ògo ẹ̀. Ẹ wá mọ nǹkan tó ṣe. Ṣàmì pé lè ló kọ́kọ́ gbé. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní UK based Nigerian blogger Bukky Jesse persists in cyberbullying Mohbad's wife, says late singer's mom is daft. Mohbad, Sowore, mo tún tún sọ, ó gba gbogbo ẹnu mi sẹ́. All shades of daft níyà Mohbad. All shades of hypocrite níyà Mohbad. All shades of evil wife níyà Mohbad. All shades of knife and not a wife níyà Mohbad. All shades of murderer and not a mother níyà Mohbad. Sowore, gbé mi lọ sí court. Orí ẹ burú. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó lè mi sọ pé ìyá Mohbad daft. Now, Sowore, I understand you have been living in America for years before kan tó di ẹ mọ́lẹ̀ sí Nàìjíríà tó rí kan ṣe kan. Ní Amẹ́ríkà tó gbérí yẹn, tí èèyàn bá kú, Sowore, mo fẹ́ yẹ kó wò ó, má fi ojú pé òun blog fún mi sípò tí gbowó, má fi wò ó. I want you to look at it from the aspect of you are an American and you live in America. Yeah, Sowore. Tí èèyàn bá kú, Sowore, l'Amẹ́ríkà, ta ni number one suspect? Ta ni prime suspect, Sowore? Wunmi is number one suspect because Wunmi was with him 72 hours, 36 hours, and 24 hours. So, Sowore, if you are not saying I am bullying Wunmi just because ẹjọ́ ṣé ẹjọ́ náà ṣé daft tí mo pè ya Wunmi yẹn, ṣé yẹn jẹ́ nǹkan tó ń gbé sórí blog? Àbájọ tí Sowore ò rí ṣe mọ́, àbájọ tó ti di newspaper àná. Ẹ wá rí nǹkan tó ṣe. Ẹ bá mi lọ wá, ẹ bá mi lọ wá Sowore. Mo fẹ́ ka nǹkan kan fún yín. Ìgbà tó rí pé òun gbé yẹn, ṣé ń gbọ́ mi? Ó rí pé òun gbé yẹn, kò rí traffic yẹn ní lórí ẹ̀yẹ kan lọ dárúkọ BJ síbì kan, ẹ máa rí traffic lórí page yìí bí. Ìgbà tó rí pé òun gbé yẹn, tó rí pé traffic yẹn pọ̀, àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n lọ wò ó. Àwọn èèyàn lọ síbẹ̀ gan o, wọ́n lọ wò ó. Bó tún ṣe ṣe second one nìyẹn. Ẹ jẹ́ kí n tún fèyí tó ṣe wọ̀nyí lánàá. Àbó ti yọ ni, má yọ o Sowore. A máa jọ mú nǹkan lẹ̀ o, a máa jọ mú nǹkan lẹ̀. Sowore, ẹ wojú ẹ, ọmọ ìlú mi dẹ̀ ni omi ò fẹ́ bú o. Ẹ wo Sowore. Mo ń bọ̀, ẹ jẹ́ ń lọ wa. Ìgbà tó rí pé òun rí traffic lánàá, ó bá tún gbé mi. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ wo ẹ̀yin Instagram, ṣé Sowore ò ní ṣẹ́ mọ́? Àbájọ mo ṣàyìn pé mo ní followers, mo rí like, mo rí follow, mo rí like, mo rí. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà. Àṣé Sowore ló celebrate mi. Ẹ wo nǹkan tí Sowore tún kọ, ó tún gbé mi. Ìgbà tó rí pé first one yẹn, òun rí traffic lórí page òun, ẹ máa gbọ́ nǹkan tó tún kọ. Ó ní UK based Nigerian blogger Bukola Jesse cyberbullies Femi Falana for seeking police intervention over death threat against Mohbad's wife. Ẹ jọ̀ọ́, ṣáwa ní death threat fún Mohbad's wife ni? Ìyàwó Mohbad ló threaten bàbá pé ó máa kú. Òun ló sọ pé bàbá máa kú. Abẹ́ ìrántí ni? Ìyàwó Mohbad ló sọ pé bàbá máa kú. Ṣé ti gbàgbé ni? Ṣáwa la sọ ni? Ṣáwa la sọ ni? Ẹ máa gbọ́ o. Ó wá lọ gbé update mi. Ẹ jọ, ṣé ajẹ́pọ̀ àwọn èèyàn tí ń wò mí gan nìyẹn o. Mo ti di international celeb nìyẹn. Ìṣẹ̀lẹ̀ Fálànà tún gbé.
Ṣòwòrẹ́ tún gbé update mi. Ṣòwòrẹ́, mo tiẹ̀ like ẹ̀, fọ́tò mi tó fine ló gbé sí. Ṣòwòrẹ́ orí nǹkan gbé mọ́ èmi. Ṣòwòrẹ́, ẹ má gbọ́ o. Ó sọ pé UK-based Nigerian blogger Bukola Jesse cyberbullies Femi Falana for seeking for police intervention over death threats. Femi was not seeking for police intervention. Femi Falana said ipa wa ń death threat Wùnmí, kí Femi Falana lọ mú bẹ̀ jáde. Tí ò bá mú síta, Femi Falana, bàbá Falz, mo tún sọ lẹ́ẹ̀kan sísà, orí yín burú. Orí yín burú lọ́nà mẹ́wàá. Ṣó lè ṣẹlẹ̀ sọmọ yín kẹ́ máa ṣe pé kẹ́ máa sọ pé ń sún àwọn tó ń wá justice? Ìgò ojú yín bí ìgò kóòkì. Wo fìlà orí wọn, ó dàbí aṣọ òkè tíyà rẹ̀ mi fi ṣèkómọ tó fi ṣèpèlé àti gèlè. Ṣé mo ti bú wọn ni? Ó dàbí aṣọ òkè tíyà rẹ̀ mi fi ṣe tó fi ṣèpèlé àti gèlè nígbà kó mọ rẹ̀ mi. Àkọ́bí mọ́mì mi nìyẹn, ó ti 52 sí àbí 51. Abẹ́ẹ̀rí fìlà wọn, bẹ́ńtígọ̀ wo gójú wọn, màá ṣàánú yín, màá ra Balenciaga fún yín. Cut! Cut! Cut for the cutless. Ẹ wo fìlà wọn. Aṣọ Angela Wood, love you. Ẹ wo fìlà bàbá Fálànà. Aṣọ òkè. Ìyá Rẹ̀mí, mọ́mì mi ni ìyá Rẹ̀mí, Rẹ̀mí ni Rẹ̀mí, first born mọ́mì mi. Ṣé aṣọ òkè tí bàbá Fálànà dé? Cut! Ẹ wò go wọn. Falz, I love Ọlọ́run, mo wá love Falz. I love Falz so much. It's just unfortunate. Falz, talk to your daddy. Wọn gbọ́dọ̀ rí wọn nírú dọ̀tí. Ẹ wò, ẹ wá ṣòkè yẹn. Ẹ wá ṣòkè yẹn. Òun ni ìyá Rẹ̀mí, Rẹ̀mí ti 52 sìn. So kí bàbá Fálànà yìí máa dé fìlà aṣọ òkè 52 years ago. Ẹ wọ́n á sọ̀rọ̀ bí apọ̀dà náà. Wọ́n á sọ̀rọ̀ bí apọ̀dà. Ẹ wò gójú wọn. Ẹ má jẹ́ ń bú dádì mi. Ọ̀nà ọmọ ìlú kan náà ń jẹra wọn níyàn. Ẹ ọmọ Èkìtì níyàn, Èkìtì ní bàbá Mohbad. Bẹ́ẹ̀ tí ẹ gbèjà bàbá Mohbad, ṣé kẹ́ wá máa antagonize ẹni bàbá Fẹ́mi Fálànà? Ẹ you are just overrated. We have a lot of sons, younger sons, elder sons that are better than you. Ọlọ́run wá gbógo fún yín, bàbá Fẹ́mi Fálànà. Ẹ wá fẹ́ máa misuse ògo yẹn. Ẹ rí gbogbo akọ́lé ta fún yín ni. Ẹ rí gbogbo akọ́lé ta fún yín ìgbà tẹ́ ń gbèjà, tẹ́ bá wa jàjà Timothy. Ṣó wá dáká wá máa gbé yín ṣépè báyìí? Mi ìdẹ̀ tí sọ̀rọ̀ kọ̀kọ̀ o, àbí kí ni mo yìí sọ? Mo lórí gbogbo yín burú, mo lẹ́yìn àti Wùnmí àti Sahara Reporter, mo lórí yín burú. Very overrated. Sálànà Fálànà. Tẹ́ bá gùdù ní ó jẹ́ kẹ́ ti gba pálí ìṣòwò rẹ kó ti padà sí Amẹ́ríkà náà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe gùdù tó ni. Ó jẹ́ kẹ́ ti gba pálí ìṣòwò rẹ kó ti padà sí Amẹ́ríkà náà. Kò wá ní wà ní Èkó, kó wà l'Ábújá, kó máa fún wa nítàn Mungo Park, ìtàn fámìlì ẹ̀ ní Àbújá. Mo dẹ̀ tí mi fẹ́ bú wọn o. Ẹ jẹ́ ká fi tiwọn lẹ̀. Àwọn tó ń update pé mo sá pé tó wọ́n ti gbé court letter, mo ṣe ní kí n fún wọn jára ẹ̀. Àti sọ yẹn tán. So I want to tell you for free now. If Mohbad's family, as in Baba Mohbad and Wunmi's family and Mohbad's friends or family, the two families, if they are not looking for justice, àwa yìí ń wá justice. So please, love and like Facebook, please. I love and like me. Yọwọ́ yín mọ́. Ṣé ká máa lọ ni? Ṣé family Fálànà ní ni? Ṣé ká máa lọ ni? Ẹ sọ̀rọ̀, ṣé kí n máa lọ ìtura máa tó bẹ̀rẹ̀ sáfíìsì gan ṣọ́ọ̀ṣì wá ń sìn? Ṣé kí n máa lọ ni? Ń bọ̀. Mo fẹ́ wo nǹkan kan, kí ni mo fẹ́ wo yẹn náà? Ah, mo fẹ́ ṣe nǹkan kan fún yín.